Tẹ́ gbé wọlé ńkọ́?
Mi ò gbowó wọlé rárá.
Tẹ́bá insist pé Rótìmí àti Tọ̀míwá ò ní fira wọn sílẹ̀. Dẹ̀ni mi Ọlájúwọ̀n, mo ṣetán láti fẹ́gbẹ́ yìí sílẹ̀.
Ẹ má jẹ́ kẹ́rù bá yín. Ṣé bọ́kùnrin ni ẹ ṣe bí ọkùnrin? Ṣé bọ́ ní ibi tó bá le là ń bọ́ ọmọkùnrin?
Kò yẹ kí irú yín wà láwùjọ o.
Kí ló wà ń bẹ́ẹ̀?
Ti ṣe pátárìkì tó di fine boy. Fara balẹ̀.
Àbí kí ló tiẹ̀ fẹ́ fa ogbó tíráàsì yìí ná? Without our permission, kí ẹ̀kọ́ déédéé máa kàn dá ìjọba ara ẹ̀ ṣe.
Kò kàn wá àfíẹ̀sí wọn nìyẹn. Nǹkan tó bá dẹ̀ wo oníkálukú ló lè ṣe. Tó bá wù ọ́ náà, tó bá rẹ́ anybody, o lè mọ́kùnrin mẹ́.
Torí ìgbín tó fàyàfà ní ẹ̀yà àdúgbò bọ̀bọ̀ tá à ń sọ̀rọ̀ yìí.
Ìgara lórí èwo kan. Ìgara lórí èwo, èwo ní ìgara tọ́kì, èwo ní ìgara nọ́ọ̀tì, èwo ní ìgara ṣíkì.
Fẹ́ kó mọ̀ pé àwa márààrún